Ta-da! Hi guys, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Happy New Year once again. If you are new, please kindly click on that subscribe button and don't forget to switch on your bell notification sign so you can get notified whenever I post a video. And this is a Yoruba and English channel, so méjèèjì la máa ń sọ papọ̀ ní ibi báyìí. Welcome once again, guys. I want to appreciate every single one of you. I really, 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 really appreciate all the likes, all the comments, all the encouragement, all the advice. I love you all and I really, really appreciate you guys. Thank you once again for making my 2019, even though I came late, but I hope we are all going to be together for this year as well. Thank you guys once again. I appreciate every single one of you. So let's discuss about some issues before we go ahead. Mr. Genesis, I watched a program today and the lady's name is Maureen, and I think she was that lady that was a follower of Sam Ojo then, that she cried out. And I think since that time she has been exposing a lot of things about all these men of God that you people worship. I mean the titles that you people worship up and down. I'm not one of you guys, so if you have not liberated yourself, you are still one of them. Now, a lot of Genesis ṣé kí n sọ pé fans àbí supporters, because or worshippers, because you guys are worshiping Genesis, not even God. You guys that are and anyone, first off, I want to talk about the defending part of the whole thing. Although she brought out a lot of evidence and a lot of killings and death and everything, but me, I don't want to analyze that one now. Okay, the only nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ gangan ni wípé we see a lot of people defending Genesis. Even with the last podcast I did concerning Genesis, I know how many calls and messages I get from people, saying lots of things, threatening, and some are, àwọn èèyàn tó máa búyàn, tó máa ṣépè fún èèyàn, Genesis kìnnìkan kìnnìkan, Genesis kìnnìkan kìnnìkan. Nǹkan tí mo fẹ́ wá béèrè lọ́wọ́ ẹ̀yin people yẹn ni wípé ẹ jọ̀ọ́, why do you people think you need to defend Genesis? Why do you think you need to, I mean, you people that defend pastors, why do you think you need to defend a pastor? I mean, if this pastor is a saint, like you guys alleged, why does he need to be defended? Ó níyàwó lọ́mọ. Ṣé ìyàwó ẹ̀ defend? How many pastors' wives do you see come out to defend their husband? How many pastors' brother or mother or father or sisters comes out to defend, I mean, to defend their pastors? But you, do you defend your own father? No, but you have time to be defending a pastor. Why does a pastor need defending? If that pastor is called by God, why does a human being needs to defend that person? Ọlọ́run ló pe èèyàn. Tó bá jẹ́ pé Ọlọ́run ló pe ẹni náà, Ọlọ́run ni ó ló tàmì òróró lórí ẹni náà. Kí ló dé tí ìwọ tó jẹ́ èèyàn ẹlẹ́ran ara need láti defend irú èèyàn bẹ́ẹ̀? Ṣé bọ́ Ọlọ́run ló pè é? Ṣó nídìí, ṣó nǹkan kan wà nílé ayé yìí tó jẹ́ pé tí èèyàn lè fi ba ọ̀ kíyàn bọ orúkọ ẹni èèyàn tí Ọlọ́run dá? Tẹ́ bá sọ pé, I mean, this person is a man of God. There is, I mean, do you think there is anything on this face of earth that can actually in use, in tarnish or bring it such person down? There is none. Why does a human being need to defend someone that God called? Ọlọ́run ló pe ẹni náà. Kí ló dé tí ìwọ tó jẹ́ ẹran ara believe pé o lè defend irú èèyàn bẹ́ẹ̀? Kí lẹ́ni yẹn need defending fún? If that person is a saint, why does that person need defending? Why do you make yourself useless and jobless that you jump up and down to be defending a pastor? Tẹ́ ẹ̀jọ́ máa sùn, tẹ́ ẹ̀jọ́ máa jí, tí ò sí níbẹ̀ nígbà tí Ọlọ́run pè é. Ṣé gbogbo nǹkan tó ń ṣe lórí ni ló mọ̀ ni? Ìyàwó ẹ̀ tán jọ ń sùn tán jọ ń jí gan kò defend ẹ̀. Ìyàwó ẹ̀ gan tó jọ ń sùn tán jọ ń jí gan ó lè má rí tán. Ká má wá sọ pé ìwọ tó wà ń ta tó ò rí rárá. Ẹni tó ń rí lójoojúmọ́ gan lè má mọ̀ ọ́ tán. How many pastors' wives do you see come out to defend their husband? What is wrong with you people? When are you people going to wake up from your stupidness? From this your stupid gullibleness? You people are so, I mean, common sense. Ọpọlọ yín ò pé. You are so brainwashed. When are you going to wake up? Why does a pastor need to be defended? Are you people all right? Mr. Oladele has gone to jail before, tó lò 3 months. Why do you need to defend him? I mean, ó ṣe o, kò ṣe o, kí ló dé tó ní láti wá defend ẹ̀? Ṣé wọ́n lọ lọ́wọ́n ni? Ṣé wọ́n lọ tàmì òróró lé lórí ni? Ṣé wọ́n lọ lọ́hùn tó pè é ni? Kí ló fẹ́ defend ẹ̀ fún?
Kí ni pastor gan ní the bodyguard àbí security escort fún? In fact, tí máa ro ọ̀rọ̀ ẹ̀yin Nàìjíríà pẹ̀lú religion sometimes, màá kàn máa sunkún sínú ni pé ah, àwọn èèyàn máa ti jìyà lọ o. A dẹ̀ ń try láti máa liberate yín, but rárá, orí kúnkún. Wọ́n ti, in fact, wọ́n ti sin yín, wọ́n ti rìn yín rìn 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 gan-an. Wọ́n ti rìn yín mọ́lẹ̀ gan continuously. Ẹ máa rí gbogbo ẹ̀ lójúkorojú báyìí. Àmọ́ I mean, I was so very, very disappointed, very disappointed, honestly. You are defending a man of God up and down. Are you the God? Are you the God? Why does he need to be defended? The lady speaking actually told him that tó bá mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan tí mo sọ with her evidence, come and sue me. Let him go and face the person. You don't need to defend him. He has his own mouth to defend himself. Ó ní ẹnu ara ẹ̀, jẹ́ kó defend ara ẹ̀ fúnra rẹ̀. Tẹ́ bá di ọjọ́ judgement day, ṣé ìwọ ló fẹ́ bá mi rojọ́ ẹnu mi ni? Èmi mo máa rojọ́ ẹ, oníkálukú máa sọ tiẹ̀ ní. Let the man of God go and defend himself. Oh, he has his own mouth. You don't need to be defending him. He has his mouth. On the day of judgment, you will not be the one to speak for him. He is going to be the one to speak with his mouth. And you will speak your own too. You don't need to defend him. He has his mouth. Let him talk. Let the God that called him defend him, not you. Kò sí nǹkan kan tó wà lórílẹ̀ ayé yìí tó lè bring anybody tí Ọlọ́run pè o, tó jẹ́ pé Ọlọ́run ló pe ẹni náà, kò sí nǹkan kan tó lè bring ẹni náà down. Ìwọ human being ò ní ìdá tí máa defend ẹni tí Ọlọ́run pè. Ẹ stop fuckery òṣì tẹ́ ń ṣe kiri. Mi ò fẹ́ sọ̀rọ̀ Genesis lénìí. Mi ò fẹ́ sọ lénìí rárá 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 rárá. So moving on, guys. Did you guys see the prophecy Pastor Adeboye gave for 2020? Back to sender. Yes, you guys heard me. Back to sender, Pastor Adeboye. Irú prophecy wo nìyẹn? Disaster, disaster, disaster. Ọlọ́run ò ní jẹ́. Ta ló kò mọ̀ pé disaster kan fẹ́ wà? Ṣé èèyàn kan nígbà tí pè yàn jókòó? The question me I want to ask is, why is it that it's only beginning of the year that you people see all these things? What happened to middle of the year? What happened to ending of the year? But no, it is only beginning of the year. When are you going to ask God that when will Nigeria get better? What and what should we do to make this thing get better? But no, it is disaster that you are asking from God. It is only disaster that you are seeing. You don't see any good things. It is only disasters. Now tell me, you followers of title, you worshippers of pastors and not God, please tell me, how many of all these prophecies that these people that you people are worshiping up and down gave that actually come to pass? Please tell me, how many prophecy as Mr. Adeboye of Redeemed Christian Church gave for 2019, for 2018, for 2017, for 2016? How many of those prophecies actually came to pass at the end of it all? Please tell me. Analyze it for me. Let me see. Tell me. Let me see. Can you help us tell him to ask God what and what? But no, he say he has seen disaster. Kẹ́ ẹ tètè máa mọ́ra sí àdúrà. Ẹ ṣe bẹ̀rẹ̀ sẹ́. I told you guys that Mr. Adeboye has said he's coming to build a church as big as Ibadan. Ibadan people, start packing your load. He's coming to collect that place as the Israelite collected Canaan. Ó ti rí disaster fún yín o, ṣe ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ẹ máa wò ó, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. And equally, a Redeemed pastor in Abuja is selling a oil for 1 million naira. They say this man is making nothing less than 20 million naira every Sunday. Èèyàn ta oil, òróró ní 1 million naira. Nàìjíríà, a ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́, ẹ ò tí ì rí kankan. Ṣé bẹ́ẹ̀ ṣe pé ẹ foolish, ẹ mùmú ni, ẹ máa mùmú dáadáa. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mùmú yín ni o. Una mumu, una foolishness never still reach o. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́rọ̀ ni? Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa ṣiṣẹ́ fóníṣẹ́, ẹ máa sin ẹrú, ẹ máa sin èèyàn ẹlẹ́ran ara kú ni. Ṣebí you are busy worshiping pastor up and down. You will serve them to the end of time. Because that is what you came to this life to do, to be worshiping pastor. You will serve them to the, you are working for them, and you will work for them for the rest of your life. You are not working for yourself. You are not working for your family. You are not working for your own vision that God gave you. You are working for a man of God, for a pastor, for a title holder.
And you will work that work for that title holder for the rest of your life because your head is not correct. Because you lack sense. You lack common sense. There's nothing in your brain because you are gullible. You are suffering from a disease called gullibleness, and you don't want, and you actually don't want to look for the antidote or for the drug to cure you of your stupidness. You are just starting. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èèyàn ń ta oil ₦1 million. Ẹ̀ẹ́dẹ̀ ká lápò owó náà, ẹ̀ẹ́dẹ̀ kó fún, á dẹ̀ gbà, á dẹ̀ tún fún yín. Look guys, did you guys see the issue of Sotitobire àbí Sotitobire Church? Did you see what Nigerians are also still doing? All of them are shouting, running up and down. Tó bá dé láti jẹ́ lè lédè, máa dáwọ́ fún láti fi kọ́ church mi. Nàìjíríà. A ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sẹ́ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ wá tẹ̀lé kẹ́ wá sọ pé pásítọ̀ kan gba yín lọ́la. A ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sẹ́ẹ̀. Ẹ ti ya wèrè. Ẹ ti sínwín, ẹ ti ya wèrè. Ṣebí na mumu never still reach. Continue. Àní kẹ́ continue sẹ́ẹ̀. Wàá sin pásítọ̀, ọmọ á sin pásítọ̀, gbogbo ìdílé ẹ̀, generation to generation, ẹ máa sin pásítọ̀ kù ni. Ẹ máa sin pásítọ̀ kù ní sẹ́ẹ̀. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Wọ́n ti rí prophecy sùn yín. So orí ọkẹ́ ti máa múra lẹ̀ o. Àdúrà bẹ́ẹ̀ ni máa fẹ́ kulẹ̀ ẹ gbà lọ́dún yìí. Wọ́n ti tètè sọ fún yín pé gbogbo iṣẹ́ tẹ́ fẹ́ ṣe ní ọdún yìí o, ẹ gbàgbé. Tí gọ́ọ̀mẹ̀ntì bá kó owó yín jẹ, àdúrà yín náà ni ẹ̀wọ̀n kan sọ pé wọ́n ti rí disaster. A ní ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sẹ́ẹ̀. Wọ́n ti fìyẹn kì yín mọ́lẹ̀. Continue like that. They demolished the house that Saraki built for old women. So politics are now come to rivalries between families, between siblings, at the expense of the masses. I'm sure you people know that Saraki families are actually not living in that house. Okay, let's say maybe the land has no C of O, or it was obtained legally, or in the 70s. So it is now that they are getting to know, and they decided to actually demolish that building in the first day of the year. I mean, rendering old women homeless. And some people are actually laughing. Kí ló dé tá burú síra wa báyìí? Who is fooling who? Who is doing who? Who is fooling or who is doing who? So those old women now, you expect them to be praying for you. Ṣé ẹ expect kí inú wọn dùn kó máa ṣàdúrà fún yín? Kò kí ń ṣe pé ẹ ti make another arrangement níbi tẹ máa kó wọn sí, ẹ lọ demolish ilé wọn sílẹ̀ in the first day of the year. Níbo ni kán máa gbé, níbo ni kán sá lọ? Why are we wicked like this to ourselves, guys? Eh? Kí ló tá a máa ń níra wa lára báyìí? Ẹ̀ ń jà nù family yín, ẹ wá gbéjà yín wọ politics. Ẹ wá jẹ́ kó máa run àwọn èèyàn tí wọ́n ní kankan ṣe pẹ̀lú orí burúkú tẹ̀ ń ṣe ń fa. Ẹ wá sọ politics yẹn di, I mean, ogun ìdílé. Ẹ wá ń gbà síra yín, ẹ ń gbà síra yín, ẹ ń gbà síra yín. Ah. Ó sún mi o, ẹ̀yin èèyàn o. Guys, did you hear about Sophia Momodu and Davido? That she posted a picture. She was going to Ghana with her daughter. Davido posted, I mean, said he, I mean, his daughter had maybe a contract in Ghana, and Sophia did as well. And himself, I think he wants to branch Ghana to play for a day. And so òun á kúkú gbé wọn pẹ̀lú, òun máa gbé ọmọ òun, ṣáà lè fi Sophia lẹ̀, òun gbé Sophia pẹ̀lú ẹ̀. Sophia took a picture and wrote some things and posted a picture in the private jet. I don't know what happened, but Davido came out with some write-up to clarify the way bloggers are tightening it up and down. But yes, let us abuse Davido that is childish. Well, ọmọ kékeré ni ó childish náà ni. I want to talk to Sophia Momodu. Àgbàlagbà ni ẹ̀ na Sophia, you are too mature for all this nonsense. Getting embarrassed, getting insulted from this guy. What is the meaning of all this? I don't want to believe you are desperate, but you have desperation written all over, radiating all over you. Nǹkan tó ń bá ti di èèyàn ti jí lọ. You could go to that Ghana, quietly. You deliberately posted that picture. Or deliberate láti post picture yẹn. Maybe you want to trend, or maybe you want to shade the one at home, ìyẹn Chioma. But honestly, you don't need to do that. You are more than others. You are getting insulted. Your people are supporting you or defending you. But me, I think you are just being stupid because àgbàlagbà ni ẹ́. Ọmọ kékeré ni Davido. Tó bá yá máa sọ wípé, I mean, A ti mọ̀ pé ọmọdé leléyìí, ìwọ tó dàgbàlagbà ńkọ́? Ó ti jí gbogbo eléyìí lọ náà. Tó bá tẹ̀ desperate gan sef gan, ṣé wàá lè tó yìí? And then you came out and say you never asked anybody for a lift. He did not say he gave you a lift. He did not say he gave you a lift. Go and read it back again. Kò lóun fún ẹ lift. Definitely ó fẹ́ gbọ́mọ ẹ lọ síbì kan, ó dẹ̀ tag along, ó máa gbé ìwọ náà dání ní now. Kí ló post picture fún? Kí ló ya picture ní jet náà fún mi? Ṣe wait, should we say you are entering the private jet for the first time in your life or what? I mean, there are some things that are actually not necessary. Ọmọ náà àwọn ọmọ náà àwọn kankan tí ò ní meaning, tí ò necessary. Ṣé ti understand èyí? I don't think you need to post that. Well, I would have actually said something about Chioma, being, I mean, maybe she's battling low self-esteem or whatever. Because bóyá òun ló ń bá Davido jà ní Davido ṣe bọ́ta láti sọ̀rọ̀. But then no, she just had a baby and I don't want to say more because postnatal depression is something that's common these days. So I don't want to say anything to her. So let's just leave that one. But you as Àgbàlagbà Sophia, I don't think you need to stoop yourself so low. And honestly, I was not really happy with the embarrassment and with the insult that Davido is giving you. But honestly, girl, you asked for it. You need to do better. You are older than all this nonsense. So guys, that is what me I want to bring to you guys today. I pray that those people, please, if you are lucky and fortunate to have your common sense intact, please liberate anybody beside you that lacks it. Liberate anybody beside you that is suffering from this disease called gullibleness. Please try, let us liberate ourselves. This is getting deeper and deeper daily. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká liberate ara wa. Religion number one, number one needs to go. Nigeria is in deep trouble with the help of religion. Ṣé ní religion tá a rọra ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tá a rọra ń sọ̀rọ̀ ẹ̀ yìí. I don't want to believe it's a one man fight. So me, I think if you are fortunate to have your own intact, anybody beside you that is suffering from that, please kindly let us liberate ourselves. Let us liberate ourselves. I mean, kí gbogbo òṣì táwa ń jẹ yìí náà, àwọn bàbá wa, àwọn like ẹ ṣe fẹ́ sin ẹgbẹ́ yín kú ni. Ẹ má jẹ́ ká tún fi gbogbo nonsense lé àwọn ọmọ wa lọ́wọ́. Kò sí kankan tó ń jẹ́ man of God kankan. Ipe Ọlọ́run péyàn, èmi ò rí o, èmi ò mọ̀, èmi ò fi pé pastor kan àbí prophet kan àbí ìmáàmù kan wà ní Nàìjíríà yìí tí Ọlọ́run pè. Ó lè wà o, ó lè má jẹyọ kan lọ. But èmi o, I don't think so. Me, that's just my own opinion though, but I don't think so. And I have a lot of reasons why I am going to find it difficult to actually believe such exists. I have a lot of reasons. Honestly, mo ní a lot of reasons sí o tẹ́mi feel pé mi ò feel pé ó wà, but opinion tèmi nìyẹn náà though. Please liberate your neighbor, liberate your sister, liberate anybody beside you that is suffering from common sense, that has this disease called gullibleness. And if you are a scientist in the house, sorry guys, I'm not sure if I pronounce the English very well. Please kindly help us make a research. Be as people are looking for the cure for HIV, AIDS, and Ebola and whatever diseases that we have out there, kindly you guys should invest more money in looking for an antidote or a drug for gullibleness and something that can increase someone's common sense, because honestly, that is a very mental slavery is actually this, I mean, it's something that we need to look into and we need to make a research about it. Please guys, look for something to do concerning that. If you are a scientific, please help us look into it, because it's getting too much now. It's getting too much now. Ẹ jẹ́ ká help, ẹ jẹ́ ká ṣàánú ara wa. So guys, see you guys on Sunday, on our normal procedure, I mean our normal program of Feyi Kongbon. Thank you guys once again. Remember, see something, say something. Bye.